Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa. Mo kí yín o, ìyá mi, bàbá mi, nílé lóko lọ́nà lẹ́yìn òdì pé ẹ kálẹ́, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́ o. Etí tẹ́ fi ń gbé wa ò ní di bákan náà, ojú tẹ́ fi ń rí wa náà kò ní fọ́ láṣẹ Èdùà. Ẹ ò mà ní róhun gbé sọnù bí ò ṣe bí ọmọ. Àṣé Yorùbá tó ní pé ẹni Ṣàngó tó ju ẹ paraba nínú oko kò mà ní bá wọn bọ̀ bá kò so. Bẹ́ẹ̀ ni o, ṣé ẹ mọ̀ pé fìrìfìrì ṣége báńsá tí wọ́n ti ṣe fún Alhaji Oríyọmí Hamzat, hey, ó ti padà fọhùn. Bẹ́ẹ̀ ni ó ti fọhùn. Ṣé ẹ mọ̀ pé mo máa ń dáṣà kan, mo máa ń sọ pé ẹni tọ́wọ́ ìjọba bá tó, tó bá gbọ́ ibi tí wọ́n ti ń pe Yorùbá Nation, kò sẹ́ni máa kọ tí yóò fi sáré, tóun náà ó fi pariwo pé òmìnira ni kókó. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ Oríyọmí Hamzat yìí, Alhaji Oríyọmí Hamzat, àwọn náà ti padà ganu sí o. Kódà wọ́n ti gbẹnu sí mic lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Ọpẹ́ o, ó tiẹ̀ wá dójú ẹ̀, ó ti ń clear, ó ti ń clear báyìí wípé bá a ṣe fẹ́ kí gbogbo yín ó mọ̀ ṣe nìyẹn. Now Alhaji Oríyọmí Hamzat, àwọn náà ti ganu sí mic lọ́wọ́lọ́wọ́ báyìí. Wọ́n ti ń sọ̀rọ̀ pé Yorùbá Nation òun la fẹ́. Wọ́n ti ń sọ pé ẹ pín orílẹ̀-èdè, ẹ jẹ́ kó ní kálukú náà lọ lọ́tọ̀ọ̀tọ̀. Ó ní ẹ wo, ó ṣe jẹ́ pé láti ìgbà yìí wá ni àwọn tó ń pariwo pé Yorùbá Nation, Yorùbá Nation la fẹ́. Ó ní síbẹ̀ wọ́n sì ń pariwo pé àwọn fẹ́ òmìnira. Bákan náà àwọn Nnamdi, bẹ́ẹ̀ ni àwọn Ìgbò náà ń pariwo pé Biafra must go. Ẹjọ́ Oríyọmí béèrè pé kí ló dé tó fi jẹ́ pé gbogbo wọn ń pariwo òmìnira. Ṣe mọ̀ pé òun náà ti fìlì ẹ̀, ó ti mọ ìdí tó fi jẹ́ pé a gbọ́dọ̀ gbòmìnira, nítorí wípé wọ́n ti ṣe kinní yẹn fóun náà. Òun náà ti mọ̀ ìdí tá a fi gbọ́dọ̀ gba òmìnira, bí kò ṣe pé nítorí àwọn ọ̀rọ̀ rírùn, àwọn ìwà òṣì tí ò ṣe é gbọ́ sétí tí wọ́n ń wù lórílẹ̀ wa, tó dẹ̀ jẹ́ wípé kò sí ẹ̀dá alààyè kankan tó rí ṣe nǹkan ṣe sí. Bí kò ṣe pé àwọn ìwà wèrè, ìwà ẹranko, ìwà ìpànìyàn nílẹ̀ Yorùbá tó jẹ́ wípé wọ́n fi wá ṣe àrà tó wù wọ́n, táwọn agbésùnmọ̀mí ń dára, tó lè jẹ́ pé ìjọba ò rí kankan ṣe sí i. Èyí ló wá jẹ́ kí gbogbo èèyàn fi ń pariwo pé ẹjẹ́ àrèlé. Náà Alhaji Oríyọmí Hamzat náà ti mọ bó ṣe ń lọ. Ó ti gbà wípé òmìnira is the best way in Nigeria. Ó ti gbà pé the only solution is what? For Nigeria to be divided. Kí ó pín orílẹ̀-èdè Nàìjíríà. Now ẹ wò ó, ṣó ṣe gbọ́ sétí gbogbo àwọn ìwà rándanràndan, gbogbo àwọn ìwà òṣì, ìwà tó tàbùkù bá nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà, tá a fi ń pariwo pé Nigeria is already finished, pé kò sí kankan mọ́ lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jọ̀ọ́, ṣé àwọn ìwà yìí ṣe é gbọ́ sétí? Ṣó ṣe é gbọ́ sétí? Àwa ń pariwo Yorùbá Nation, àwọn kan ń pariwo, wọ́n ń bú wa, wọ́n ní à kí ni òṣì ló ń ṣe bẹ́ẹ̀, lẹ́lòmíì gbé wọn ṣépè tó sọ pé ẹ à wọ́n fẹ́ pín ìlú ni, wọ́n fẹ́ da ìlú rú ni. À ẹni ìjọba ló ń pè rẹ̀ lọ́kùnrin tó bá bá ẹ wàá mọ̀ wípé o kò sẹ́ni máa kọ́ ẹ tó máa fi pariwo òmìnira. Ẹ wo a lot of people tó yẹ pé àtayébáyé láti ń gbọ́ tó ti ń pariwo pé ẹ jẹ́ kó ní kálukú lọ. Bẹ́ẹ̀ ni àtayébáyé ni gbogbo wa ti ń pariwo fún òmìnira. Òmìnira tá ti ń pariwo is not a year, is not 2 years. Ẹ má gbàgbé ńgbà yẹ revolutionary, ẹ má gbàgbé ńgbà yẹ Sowore náà, Sowore sì tún pariwo náà till date. Ṣé ká sọ pé àwọn tó jẹ́ pé ìta ti sé mọ́ta, àbí àwọn tó jẹ́ pé ilé wọn ti sé wọn mọ́ta, kò sí ọ̀nà àti wọlé fún wọn mọ́, tó dẹ̀ ń pariwo pé àwọn fẹ́ wálé, àwọn fẹ́ wálé, tó jẹ́ pé wọn láàyè, wọn láǹfààní àti wọ orílẹ̀-èdè wọn mọ́? Ṣé yẹn ni ká sọ ni? Àbí ká sọ wípé àwọn ìwà orí burúkú tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà tó jẹ́ pé kò sí ọ̀nà àbáyọ? Àbí ká sọ wípé gbogbo ìwà ìdọ̀tí bíi kó jẹ́ pé ìtàjẹ̀sílẹ̀ ó ti wá di normal thing lórílẹ̀‐èdè Nàìjíríà? Ṣé yẹn ni ká sọ ni? Ẹ wo tuntun tún leléyìí, ẹ wá tún gbọ́n tó tún ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, eléyìí tún shock mi. Ẹ jáde kẹ́ tún wá gbọ́ tuntun, kẹ́ wá gbọ́ tuntun, kẹ́ wá gbọ́ bó ṣe ń lọ. Ǹjẹ́ ẹ mọ̀ wípé ìyá kan mà tún ti jáde, ó ti jáde, ó ti sọ̀rọ̀. Kódà Àánú abiyamọ á ṣe yín. Ó ní láti bí ọdún kan ọdún kan lọmọ òun ti di àwáìrí, tó jẹ́ pé òun ti ń wá ọmọ náà tóun ò rí, tó jẹ́ pé ọmọ ẹ ti sọnù for a year now. Ẹ wá mọ pábánbárì rẹ̀. Ní tó tún wá jẹ́ àjòjì sí mi ni pé ó tún wá mọ àwọn tó jí ọmọ ẹ̀ gbé. Ó mọ àwọn tó jí ọmọ ẹ̀ gbé o. Ó mọ̀ wọ́n, ó rí wọn síbẹ̀síbẹ̀. Kódà ó ní àwọn ọ̀pọ̀lọpọ̀ ẹ̀rí. Ó ní àwọn ọ̀pọ̀lọpọ̀ ẹ̀rí lọ́wọ́ tó fi hàn pé yes, àwọn aráabí ló jí ọmọ ẹ̀ gbé. Ṣùgbọ́n pẹ̀lú gbogbo ẹ̀rí ẹ̀ náà, pẹ̀lú gbogbo nǹkan tó ní, ẹ wo, òfútùfẹ́ tẹ̀ ní gbogbo ẹ̀ bọ́ sí. Dòní kò mà tí ì rí ọmọ ẹ̀, kò tiẹ̀ tí ì gbọ́ fìrìfìrì ibi tí ọmọ ẹ̀ wà. Láì ṣe ọmọ ẹdìyẹ, láì ṣe ọmọ eku, odidi ọmọ èèyàn ló dẹ̀ pòórá báyìí. Ẹ̀yin ará bí yẹn burú o, ẹ̀ ń bára. Ẹ wá mọ pabambarì bẹ̀. Pẹ̀lú gbogbo ẹ̀rí tí arábìnrin yìí ní, ṣe ló mú gbogbo ẹ̀, ó papọ̀, ó lọ kó fún àwọn agbófinró. Àkọ́kọ́ ni pé ẹ mọ̀ pa oríṣiríṣi àwọn agbófinró yàtọ̀ sí ti ọlọ́pàá. Eléyìí ò ṣe ọlọ́pàá. Ó kó gbogbo ẹ̀rí ẹ̀, ó kó lọ fún àwọn agbófinró láti fi lè ràn wọ́n lọ́wọ́ lórí nǹkan tó ń ṣẹlẹ̀, láti fi lè ràn wọ́n lọ́wọ́. Ṣùgbọ́n sí ìyàlẹ́nu, ẹ wá mọ̀ pabambarì bẹ̀, àwọn agbófinró tó fà lé lọ́wọ́ náà, wọn ò tí ì rí nǹkan kan ṣe sí i. Ṣé ìyẹn nìkan ni? Ǹjẹ́ ẹ mọ̀ pé gbẹ̀gẹ́dẹ́ míì tún ti ń gbiná ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí? Lọ́wọ́lọ́wọ́ bó ṣe wà yìí, àwọn ìlú Ọ̀yọ́ wọ́n mà tún ti rugi oyin o, nítorí ó kàn lè wà nílé ẹ báyìí kó o máa sùn, ó kàn déédéé máa gbọ́ lẹ́kùn kókókókókó. Wọ́n á máa kanlẹ̀kùn kárakára. Tó o bá dábàá àti ṣí ilẹ̀kùn, wàá kàn déédéé rí i pé àwọn sójà ló máa ṣe kínni, ló máa wọlé tọ̀ ẹ́ lálejò. Àwọn sójà ló máa gbà lálejò. Ẹ wá mọ pabambarì, ṣé wá rí tẹ́ ẹ bá wá lọ sí báràkì sójà wípé ẹ fẹ́ lọ lé complain, àbí ẹ fẹ́ wá sọ pé àwọn kan wọ́n wá bí sójà, wọ́n wá jí èèyàn gbé o, wọ́n máa sọ fún ẹ pé àwọn ò mọ̀ kankan pa ẹ̀, pé kò ń ṣàtọ̀dọ̀ àwọn. Tó bá tún gba ọ̀dọ̀ ọlọ́pàá lọ pé kó lọ fẹjọ́ sùn, wọ́n á tún jẹ́ yẹ pé kì í ṣe àwọn. Tó bá tún gba ọ̀dọ̀ àwọn ibòmíràn lọ, wọ́n á tún sọ fún ẹ pé àwọn ò mọ̀ nǹkan kan pa ẹ̀. Ẹ tún rí ànádá ọ̀nà tí wọ́n tún fi ń jiyàn gbé ńlẹ̀ Yorùbá. Ẹ wo gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ á ronú, ẹ jẹ́ á jí. Àsìkò ronú lélẹ̀, ẹ jẹ́ á dìde, àsìkò àti gbára wa lélẹ̀ yìí. Ẹ bá wa ṣí ẹ, ẹ bó kó lọ fà. Ẹ like, ẹ subscribe, ẹ tẹ sójú ẹ. Ẹjọ́ yáwó èèyàn lọ́tún ló sì pé Yorùbá Nation ni o. La fi ń sọ wípé God bless Yorùbá Nation. Ọjọ́ wo la fẹ́ bọ́? Ó dàbọ̀.